Kó máa lọ bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀. Ayé olówó dùn yéyé sẹ́rẹ̀ gbẹ́kẹ̀ yó. Sẹ́rẹ̀ gbẹ́kẹ̀, sẹ́rẹ̀ gbẹ́kẹ̀, sẹ́rẹ̀ gbẹ́kẹ̀ yó. Sẹ́rẹ̀ gbẹ́kẹ̀, sẹ́rẹ̀ gbẹ́kẹ̀, sẹ́rẹ̀ gbẹ́kẹ̀ yó. Ayé olówó dùn yéyé sẹ́rẹ̀ gbẹ́kẹ̀ yó. Ẹ ṣe bó kàdí ni. Ayé tàbí méjì dùn yéyé sẹ́rẹ̀ gbẹ́kẹ̀ yó. Sẹ́rẹ̀ gbẹ́kẹ̀, sẹ́rẹ̀ gbẹ́kẹ̀, sẹ́rẹ̀ gbẹ́kẹ̀ yó. Sẹ́rẹ̀ gbẹ́kẹ̀, sẹ́rẹ̀ gbẹ́kẹ̀, sẹ́rẹ̀ gbẹ́kẹ̀ yó. Ayé olówó dùn yéyé sẹ́rẹ̀ gbẹ́kẹ̀ yó. Ẹ kì í sílẹ̀, ẹ jẹ́ kó máa lọ. Sẹ̀rẹ̀gbẹ́kẹ̀, sẹ̀rẹ̀gbẹ́kẹ̀, sẹ̀rẹ̀gbẹ́kẹ̀ yó. Ayé olówó dùn yéyé sẹ̀rẹ̀gbẹ́kẹ̀ yó. Ayé olówó dùn yéyé sẹ̀rẹ̀gbẹ́kẹ̀ yó. Sẹ̀rẹ̀gbẹ́kẹ̀, sẹ̀rẹ̀gbẹ́kẹ̀, sẹ̀rẹ̀gbẹ́kẹ̀ yó. Sẹ̀rẹ̀gbẹ́kẹ̀, sẹ̀rẹ̀gbẹ́kẹ̀, sẹ̀rẹ̀gbẹ́kẹ̀ yó. Ayé olówó dùn yéyé sẹ̀rẹ̀gbẹ́kẹ̀ yó. Ah! Ẹ máa jókòó ni bí ẹ̀rẹ́ pé ni ó pọ̀ bí yẹ̀pẹ̀. Kó máa lọ bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀. Ayé olówó dùn yéyé sẹ̀rẹ̀ gbẹ́kẹ̀ yó. Sẹ̀rẹ̀ gbẹ́kẹ̀, sẹ̀rẹ̀ gbẹ́kẹ̀, sẹ̀rẹ̀ gbẹ́kẹ̀ yó. Sẹ̀rẹ̀ gbẹ́kẹ̀, sẹ̀rẹ̀ gbẹ́kẹ̀, sẹ̀rẹ̀ gbẹ́kẹ̀ yó. Ayé olówó dùn yéyé sẹ̀rẹ̀ gbẹ́kẹ̀ yó. Ẹ ṣe bó kàdí ni. Ayé tàbí méjì dùn yéyé sẹ̀rẹ̀ gbẹ́kẹ̀ yó. Sẹ̀rẹ̀ gbẹ́kẹ̀, sẹ̀rẹ̀ gbẹ́kẹ̀, sẹ̀rẹ̀ gbẹ́kẹ̀ yó. Sẹ̀rẹ̀ gbẹ́kẹ̀, sẹ̀rẹ̀ gbẹ́kẹ̀, sẹ̀rẹ̀ gbẹ́kẹ̀ yó. Ayé olówó dùn yéyé sẹ̀rẹ̀ gbẹ́kẹ̀ yó. Ẹ fìlè sílẹ̀, ẹ jẹ́ kó máa lọ. Sẹ̀rẹ̀ gbẹ́kẹ̀, sẹ̀rẹ̀.
Ó tó, ó tó, ó tó, ó tó, ó tó, ó tó, ó tó. Àṣírí ẹ̀yin Mùsùlùmí ti tú. Àṣírí ẹ̀yin Kìrìsìtẹ́nì ti tú. Àṣírí ẹ̀yin babaláwo ti tú. Ẹ ráyé yín níta. Wọ́n jó Quran, wọ́n jó Bíbélì, wọ́n jó odù Ifá. Mo rí àwọn arìndìn kan táyé wọn ti bàjẹ́. Government need to deal with this man. Àwọn government tó bá níṣẹ́ lápá ló máa deal with that man. Ṣèbí ẹ sọ pé ìwé Ọlọ́run ni? Ṣèbí ẹ sọ pé Ọlọ́run ló kọ Quran? Ṣèbí ẹ sọ pé Ọlọ́run ló kọ Bible? Ṣèbí ẹ lọ sọ pé Ọlọ́run ló lòdù Ifá? Ọlọ́run yẹn ti kú ni. Nǹkan tí ọkùnrin yẹn ṣe yẹn, ìwọ tó bá sọ wípé kò dáa, orí ẹ̀ burú. Bíbélì gan sọ, ó ní ẹ máa wádìí ohun gbogbo dájú ká lè mọ eléyìí tí ń ṣe òtítọ́. Ó dìgbà tí gbogbo yín bá gbàgbọ́ wípé ẹ̀sìn ò kì í ṣe ti Ọlọ́run kí ayé yín tó dáa ní Nàìjíríà. Ẹ jẹ́ kí tilẹ̀kùn mi mú bọ̀.
Ẹ̀yin ènìyàn wọ̀nyí, ó dìgbà tí gbogbo yín bá gbà wípé ẹ̀sìn ò kì í ṣe ti Ọlọ́run kó tó di pé ayé yín máa dáa. Wọ́n ń lo ẹ̀sìn láti dópò yín ni o. Ọba Sólómọ́nì, mi ò kí ń parọ́. Inú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni mo wọ àárín ẹ̀ tí mo rí àṣírí ẹ̀. Ẹ lọ kọ sílẹ̀, ẹ̀yin babaláwo, ẹ̀yin àfáà, ẹ̀yin wòlíì, ẹ̀yin pásítọ̀. 5 years to this time, tẹ́lómi bá fẹ́ yàgbẹ́, a ṣe fídíò, a ní nísìnyí mo ti yàgbẹ́ tán, mo fẹ́ fi kòrónà nínú dí o. Ẹ lọ kọ́ ilẹ̀, 5 years to this time, tẹ́lómi bá fẹ́ yàgbẹ́, a ní mo ti yàgbẹ́ dán o, ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ wá wo, mo ti fẹ́ fi Bíbélì nù dí o. Ẹ lọ kọ́ ilẹ̀, 5 years to this time, ẹlòmíì máa gbé ọpọ́n ẹ̀fà ṣàìdé là mọ́lẹ̀ wípé orí ọpọ́n ẹ̀fà yí, torí wípé àwọn ènìyàn ti mọ òtítọ́. Ìjẹ́ ọmọ ènìyàn ló kọ gbogbo wa. Ìgbàgbọ́ ẹ ò kan anybody. Your belief, ìgbàgbọ́ ẹ ò kàn mí. Nǹkan tó nígbàgbọ́ nínú ẹ̀ kò kàn mí. Mo máa fún yín ní àwọn deep explanation tí orí yín máa fi sí. Tó bá wù ẹ́ kó gbàgbọ́ nínú Allah, kò kàn mí. Tó bá gbàgbọ́ nínú God, kò kan èmi. Tó bá gbàgbọ́ nínú Ọ̀ṣun, kò kàn mí. Tó bá gbàgbọ́ nínú Iyemọja, kò kàn mí. Ìwọ tí orí ẹ bá wá pé, tó bá wá farabalẹ̀ dáadáa, wàá rí wípé gbogbo nǹkan tí ènìyàn gbàgbọ́ nínú ẹ̀ pátá ló máa ń wọ́ọ̀kì fún ènìyàn, because kò sí ọ̀nà tí o lè gbàgbọ́ láyé tí ò ní bá Ọlọ́run níbẹ̀. Nílé tá a wà ní Nàìjíríà yìí, mo ti rí ẹni tó sọ pé òun lọ tọrọ ọmọ lọ́wọ́ Ọ̀ṣun, Tọ́sùn dẹ̀ dá lóhùn, nǹkan tó gbàgbọ́ nínú ẹ̀ nìyẹn. Mo ti rí ẹni tó lọ sí ṣọ́ọ̀ṣì tó sọ pé òun bọ́ lọ́hùn dá májẹ̀mú, ó dẹ̀ lóyún. Mo ti rí ẹni tó ṣe mosque tó sọ pé òun di mùsùlùmí, tó bá lọ́hùn dá májẹ̀mú, tọ́lọ́hun fún lọ́mọ. Kò sí ara ibi tí o gbàgbọ́ nínú ẹ̀ tí ò bá Ọlọ́run níbẹ̀. Ọlọ́run ló dá omi, Ọlọ́run ló dá igi, Ọlọ́run ló dá ọ̀pẹ, Ọlọ́run ló dá atẹ́gùn, Ọlọ́run ló dá oòrùn, Ọlọ́run ló dá ohun gbogbo. Ṣùgbọ́n mentality orí burúkú tó wà lórí yín tẹ́ fi ń sọ wípé nǹkan tí ìwọ bá ti gbàgbọ́ yẹn, ó wá fẹ́ ti fi tipátipá mú gbogbo àwọn ènìyàn pé kó gbàgbọ́ nínú ẹ̀, àìrá máa pa gbogbo yín dànù, ẹ̀ ní sóríire. Ìgbàgbọ́ anybody kò kan anybody. Ìgbàgbọ́ ẹ kò kàn mí, ìgbàgbọ́ mi kò kàn ẹ́. Nǹkan tó bá wùn ẹ́ ló lè gbàgbọ́ nínú ẹ̀. Arákùnrin yìí ti jó Quran, ó ti jó odù Ifá, ó ti jó Bíbélì. Ọlọ́run fi ń ṣẹ̀sín ni. Ọlọ́run sọ fún yín wípé òun ò sí nínú Quran, òun ò sí nínú Bíbélì, òun ò sí nínú odù Ifá. Ẹ̀yin ohun yìí kẹ́ máa sórí burúkú kiri. I am a pastor in one church. Èmi tó jẹ́ pastor, mò ń sọ fún yín wípé Ọlọ́run ò sínú Bíbélì, Ọlọ́run ò mọ̀ nípa Bíbélì. Ṣé ẹ rò pé àwọn mùsùlùmí fún mi lówó ni pé kí wọ́n máa sọ bẹ́ẹ̀ ni? Mò ń sọ fún yín wípé Ọlọ́run ò mọ̀ anything nípa Quran. Ṣé ẹ rò pé àwọn Kìrìsìtẹ́nì ló fún mi lówó kí wọ́n máa sọ bẹ́ẹ̀ ni? Mò ń sọ fún yín pé gbogbo odù Ifá tó ń dà yẹn pé fake ni. Ṣé ẹ rò pé bóyá Ọlọ́run àwọn Kìrìsìtẹ́nì ló rán mi ṣẹ́ kí wọ́n máa sọ bẹ́ẹ̀ ni? Àwa wádìí ayé ni, àrídìí ayé. Mo gbárìsà sínú ayé. Ní báyìí wọ́n ti jó ọ̀pẹ̀lẹ̀, wọ́n ti jó Kòránì, wọ́n ti jó Bíbélì.
Ẹnikẹ́ni tó bá jáde tó bá sọ pé nǹkan tí màní ẹ̀ ṣe kò dáa, àìrá máa fọ́ ojú ẹ̀ ni, kò ní sóríire. Torí kì í ṣe ìwé ẹ lójó, ìwé Ọlọ́run lójó. Ẹ jẹ́ kọ́lọ́run gbèjà ara ẹ̀. Ẹ jẹ́ kí Aláwù kó gbèjà ara ẹ̀ nísìnyí. Ẹ jẹ́ kí God kó gbèjà ara ẹ̀. Ẹ jẹ́ kí Elédùmarè kó gbèjà ara ẹ̀. Àfi tó bá jẹ́ wípé etí God yín yẹn, etí Ọlọ́run tẹ́ǹsì yẹn di, bóyá kò lójú, kò fi ríran. Ẹ má tanra yín mọ́, ẹ má bòbò wa mọ́ ní Nàìjíríà. Ẹ̀yin Mùsùlùmí, tí irun bá wùn ẹ́ kí ni kó kí o, má yẹ kí anybody sọ pé tipátipá kó kírun márùn o, kò sí inú Kùránì o. Ẹ̀yin Kìrìsìtẹ́nì, tí ṣọ́ọ̀ṣì bá wùn ẹ́ lọ kó lọ o, kì í ṣe by force o, kì í ṣe tipátipá ló gbọ́dọ̀ lọ sí ṣọ́ọ̀ṣì o. Tó bá wùn ẹ́ ló lè lọ, tó bá wùn ẹ́ wo lè má lọ o. Ìwọ oníṣẹ̀ṣe, kì í ṣe tipátipá lèèyàn fi ń ṣẹ́ ifá o. Ifá ò ní mínì o. Nǹkan tó ní mínì ní ayé òun ni kí ìlọsíwájú ọmọlàkejì ẹ. Nǹkan tó ní mínì, ìjẹ́ ọmọ ènìyàn, ọmọlúwàbí, òun lè ràn wá lọ́wọ́ o. Ẹ̀sìn kò lè ràn wá lọ́wọ́ o. Ẹ̀sìn ò help wa ní Nàìjíríà o. Ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta kò sí lè tó help wa níbẹ̀ o. Ṣé ẹ fẹ́ gbọ́ tuntun? Ìwé wo ni mo lè fi wé yìí? Ìwé wo ni mo lè fi, ìwé wo ló bẹ́? Ìwé wo ni mo lè fi bẹ́? Ìwé wo ni mo lè sọ yìí o? Kí ni mo lè sọ yìí o? Sórí ìwé tó máa ń kọ sínú fóònù tá bá lọ ra fóònù wa, ìwé tó máa ń kọ sínú fóònù tá bá lọ ra fóònù, ó better Bible, ó better Quran, ó better odù Ifá. Ìwé tó máa ń lọ rà, sẹ́wọ̀n pé tá bá lọ ra fóònù, wọ́n máa ń kọ ìwé kan sínú ẹ̀, instruction tó máa ń kọ sínú ìwé yẹn, ó better Bíbélì, ó better Quran, ó better odù Ifá. Àfi ìwọ tí ò bá kà á nìkan ló kù. Àfi ìwọ tó ò bá mọ nǹkan tó wà nínú ẹ̀ nìkan ló kù. Ẹ̀yin ìjọba Nàìjíríà, mo fẹ́ gbà yín níyànjú. Mo rí i pé àwọn kan ti jáde, wọ́n ní kẹ́ ẹ dá sí ọ̀rọ̀ mọ́ọ̀nì tó lọ ń jó Quran, tó lọ ń jó Bible yẹn. Ẹjọ́ ẹni tó bá wá fẹjọ́ mọ́ọ̀nì yẹn sùn, òun ní kẹ́ ẹ tì mọ́lé, torí pé kò níṣẹ́ lápá, ẹranko ni. Torí Ọlọ́run ò sọ wípé kó bá òun gbèjà òun. Ẹ̀yin lẹ sọ wípé ìwé Ọlọ́run ni Bíbélì, ìwé Ọlọ́run ni Quran, ìwé odù Ifá ti Elédùmarè ni. Wọ́n dẹ̀ ti jó nísìnyí, kí Elédùmarè dẹ̀ bọ́ síta kó sọ̀rọ̀, kó bínú, kó sì fẹ́ nú ẹ̀. Kí God dẹ̀ bọ́ síta kó sì fẹ́ nú ẹ̀. Kí Allah dẹ̀ bọ́ síta kó sì fẹ́ nú ẹ̀. Ní generation ọba Solomoni, ìwọ tó bá ti ń gbé ẹ̀sìn lórí, ẹrú ló máa ṣe kú gbèrègede. Mi ò fẹ́ mọ irú ẹ̀sìn tó ń ṣe. I come again. Ní generation ọba àgbáyé, ìwọ tó bá sì gbé religion sórí, ẹrú ló máa ṣe kú. Tó bá wùn, ìjọ tó bá fẹ́ lọ sí church, tó bá ti rẹ̀ ẹ́, jókòó sí yàrá. Ìjọ tó bá fẹ́ lọ sí mosque, tó bá ti rẹ̀ ẹ́, jókòó sílé. Má yẹ kí anybody bóbù ẹ pé tó bá wà níwọ̀ ìjọba ọ̀run. Irọ́ ni, ìjọba ọ̀run kankan ò sí níbi kankan. Ọba àgbáyé ló sọ bẹ́ẹ̀. Inú ìyá ẹ ló ti jáde, ò lè padà sọ́run. O ò wá látọ̀run, o ò dẹ̀ lè padà sọ́run. Ẹ má yẹ kí anybody fi ẹ̀sìn kó fi tàn yín jẹ mọ́. Nǹkan tó ó lè dọ̀là láti sọ pé Ọlọ́run, perfume yín lọ́lọ́run mi. That is my own problem. Ó lè dọ̀là kí sọ pé Ọlọ́run ọba Solomoni fóònù ni. Tí ó bá yẹ pé fóònù, sápá ti bá ayé mi jẹ́. Ọpẹ́lọpẹ́ fóònù ló ń fún mi lóúnjẹ. Mo lè pé fóònù lọ́lọ́run mi. Fóònù better àwọn Ọlọ́run tẹ́ introduce sí wa ní Bíbélì nínú Quran ni. My belief is my own personal problem. I don't have the right to be telling you that you should believe what I believe. That is stupidity. Ẹ gba àdúrà kí àwọn ọmọ tèmi bá sponsor kó má di president yìí. Because tí àwọn ọmọ, lára àwọn ọmọ tèmi sponsor tó bá di president, Quran ẹ ò ní rí ní Nàìjíríà mọ́. Bíbélì ẹ ò ní rí mọ́. Odù Ifá a ò fẹ́ rí. You people believe what you believe in you. Tó bá wùn kó máa, tó bá jẹ́ pọ̀ pé igi ló fẹ́ máa sìn, wà bọ́ lọ́hùn níbẹ̀.
Tó bá lọ pọ̀ ọ̀pẹ ló fẹ́ máa sìn, wá bọ́ Ọlọ́run níbẹ̀. Kò sí ìkó tó fẹ́ máa sìn láyé tí ò ní pàdé Ọlọ́run níbẹ̀, because Ọlọ́run lọ́ba tó dá ohun gbogbo. Ṣùgbọ́n kó wá máa sọ fún mi wípé nǹkan tó gbàgbọ́ kémi máa gbàgbọ́ nínú ẹ̀, nǹkan tèmi gbàgbọ́ kó wá máa sọ fún ẹ pé kó gbàgbọ́ nínú ẹ̀ yẹn, we need to cancel it in Nigeria, Africa yẹn. Kíní tí wá yà wá ní wèrè, ó ti sọ wá dolè, ó ti sọ wá dolí jìbìtì, àwọn èèyàn ò níṣẹ́ lápá. You people, you don't have brain, man. Jẹ́ kíkọ fún ẹnì yìí ní àjàsà ẹyọ kan, mi ò fẹ́ dá lóhùn. Mo rí fídíò tọkàn lọmọ sí lánàá. Ah, àná ẹ ló ti yẹ kí ṣépè sọ ọ̀kan lọmọ, ṣùgbọ́n level wa ti kọjá gbogbo yẹn, a ò fẹ́ máa fa wàhálà mọ́. Ó sọ àwọn point kan. Ó ní mo sọ wípé ṣọ́ọ̀ṣì tí mo ń lọ, ó ní mo sọ pé mo lọ fi ń gbà àwọn ènìyàn ni. Ìgbà tó jẹ́ wípé ọpọlọ ẹ ti yòrò, ọpọlọ ẹ kúrú, level ẹ ó kéré, kò ní àròjinlẹ̀. Ó ní ọba Solomoni má dá sí ẹ̀sìn Islam wá o, Islam bàbá ńlá kú bàbá ẹ tí ìyá aláya ẹ dá sílẹ̀, àbúrò Muhammadu. Ó ní ọba Solomoni, ó ní àbúrò, ó ní báwo ló ṣe sọnù, ó ní aláwàdà ni mí. Bẹ́ẹ̀ ni, mi ò kì í ṣe oníjà, aláwàdà lèmi. Orúkọ tó pè mí ẹ mọ́ láìkí ẹ. Ìwọ ẹkọ, ìwọ kẹ olójú líle, oníjàgídíjàngán. Èmi aláwàdà, ìwọ kẹ oníjàgídíjàngán. Ọba Solomoni má dáhùn sọ̀rọ̀ Islam wa má o, kí ara pa ẹ̀wọ̀ àti Islam ẹ̀. Ṣèbí bàbá ńlá kú ìyá láyà ẹ ló dá Islam sílẹ̀. Àbúrò Muhammadu. Yes, ẹ̀yin ọmọ àti Kìrìsìtẹ́nì o, àti mùsùlùmí o, àti babaláwo o, kò sí eléyìí tí mi ò lè dáhùn sí ọ̀rọ̀ yín. Tẹ́ bá ti kọjá àyè yín, tẹ́ bá ti purọ́, tẹ́ bá ti ṣèké, màá sọ fún yín pé nǹkan tẹ́ ṣe kò dáa. Ọba Solomoni aláwàdà, wo mọyì àwọn ènìyàn tí mo ti tú sílẹ̀ lórí ìdè ni. Ṣé mo wọ́n ní nígbà yẹn wípé tí ẹ bá mú ta ni Ọlọ́run, 1 million ta lọ́lọ́run máa jáde. Ṣèbí Koran nìkan ni ta lọ́lọ́run jó. Sẹ́rí wípé ilé tó máàní tó wà ní sọ ya wèrè ju ta lọ́lọ́run lọ lọ́rùn 1 million. Ṣé mo lè rí fídíò yẹn? Jẹ́ kí lọ wò, jẹ́ kí lọ wò, kẹ́ lè mọ̀ wípé àwọn èèyàn ti mọ òtítọ́. Ẹ ò lè bóbù generation yìí má sẹ́ẹ̀. People have know the truth. People have know the truth. Máàní yẹn ya wèrè gan, máàní yẹn sán lórí bí wèrè. Mo gbádùn iṣẹ́ tó ṣe ibi.
Àkọ́kọ́ afá Kùránì, Kùránì, Kùránì lé ní ìsìn náà mo lọ rà fúnra mi yìí. Báíbù ni ẹ ti rí 27 ní ìsìn náà mo lọ rà ní ìsìn mo lọ rà.
Mo ń gbádùn iṣẹ́ tí bàbá yẹn ń ṣe yẹn.
Báíbù ni, Báíbù ọ̀pẹ̀lẹ̀ ní Kùránì.
Bàbá ẹ ti sáìnì. Ah!
Ọ̀pẹ̀lẹ̀ ní o.
Ikú pa ọ̀pẹ̀lẹ̀, ikú pa Quran, ikú pa Bible. Wàá sóríire, wàá sóríire ọmọ mi, wàá sóríire. Fáì! Ah ah, ó ti gbuná jù. Ṣàánú, ṣàánú ẹ̀, ṣàánú ẹ̀, ṣàánú ẹ̀. Ó ti gbuná jù, ṣàánú ẹ̀, ṣàánú ẹ̀, jọ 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 ṣà. Ah ah, wo burú ọmọ nìyí.
Eléyìí jójú, kí ló dé? Ah, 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 ah. Allah, níbo ló wà? Where are you? Allah, where are you? Ìwé ẹ̀ náà máa ń jò yìí. Ah, ah. Ó ti gbuná jù, kí ló dé? Ah! Allah, where are you? Allah, kí ló dé? Báìbù rẹ o. Yé yé. Ah ah. God, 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 what are you looking? God o, God, God, ìwé ẹ̀ ló ń jó yìí. Ah! God, where are you? Eh? Kí ló dé? Ah ah. God, where are you? Ó sùn ní God. Ah, kò yẹ kó rí báyìí. Ah ah. God, where are you? Mò ń gbádùn ẹ, àfáà, mò ń gbádùn ẹ. Kí ló dé? Eh, kí ló ṣẹlẹ̀? Wo burú o wọ́n nìyí. Ṣàánú ṣàánú àlà, ṣàánú God jọ, ṣàánú ẹ̀. Ah ah. Mọ́ni wo ya wèrè gan o. Àwọn press, àwọn eléyìí tí ju ta lọ́lọ́run lọ o. Kí ló dé? Ah! Ọlọ́pàá máa kó anybody. Ẹ arrest táyà. You never say anything. Ọ̀pẹ̀lẹ̀, ah ah, Ọbàtálá, Ọbàtálá, where are you? Ọ̀rúnmìlà, ìwé ẹ̀rẹ́. Elédùmarè, ojú ẹ̀dá. Kí lẹ wọ́n ti jó ifá o. Ẹ ẹ pamọ́lẹ̀. Ah! Kí ló dé? Ifá jóná. Ẹ ti rí yẹ̀yẹ́ yín níta. Tí wọ́n bá jó kinní kan, kinní kan máa ṣẹlẹ̀. Tí wọ́n bá jó Bíbélì, wàhálà máa ṣẹlẹ̀. Ọlọ́run ò mọ̀ yín. Ọlọ́run ò mọ Bíbélì, kò mọ Kùránì, kò mọ odò Ifá. Ẹ ò mọ ọba tó dá ayé àti ọ̀run. Rádaràda lẹ́ǹsì. Ẹ̀yin Kìrìsìtẹ́nì, ó yá, ẹ dìde ní ìsìnkẹ́ pé God yín kó bá mọ̀ ní ìjà. Ẹ má pe God ọlọ́pàá o, torí God ọlọ́pàá ni ọlọ́pàá, God ọlọ́pàá ni God àwọn mùsùlùmí. Ẹ má pe God ọlọ́pàá o, ẹ má pe God adájọ́ o, ẹ pe God Allah wípé kó wá bá mọ̀ ní ìjà. Ìwé ẹ̀ náà jò yìí, ìwé Allah náà jò yìí. Ẹ pe God Kìrìsìtẹ́nì Bíbélì wípé kó wá bá mọ̀ ní ìjà. Ṣé mọ̀ pé gbogbo yín ló tákù báyìí? Ẹ̀yin aláwo, ó yá, ẹ pé Ọ̀rúnmìlà, ẹ pé Elédùmarè pé wá bá mọ̀ ní ìjà. Ẹ rí wípé ọ̀lẹ òun lọ́lọ́run tí ẹ ń sìn. Ọlọ́run yín ò mọ nǹkan kan. Ọlọ́run irọ́ lẹ́ sìn. Ọlọ́run tí ẹ ń sìn yàtọ̀ sí ọba tó dá ayé àti ọ̀run. Ọba tó dá ayé àti ọ̀run ló fi ń ṣẹ̀sìn yẹn, torí ó pẹ́ tẹ́ ti ń purọ́ mọ́. Ó pẹ́ tẹ́ ti ń purọ́ mọ́. Ọlọ́run lẹ́sìn, Ọlọ́run lẹ́sìn, Ọlọ́run lẹ́sìn, Ọlọ́run ò mọ̀ yín. Máà ní nísìn, ó máa jẹun láàárọ̀, yóò máa ṣe fàájì. Ayé atẹ́gùn máa fẹ́ délé ẹ̀, òjò máa rọ̀ délé ẹ̀, oòrùn máa ràn délé ẹ̀. Ọlọ́run ò ní sọ wípé torí pé ó jó èwe òun kí oòrùn má ràn délé ẹ̀, kí ilẹ̀ má mọ́ délé ẹ̀, kí atẹ́gùn má fẹ́ délé ẹ̀. Ọlọ́run fi gbogbo yín sí ẹ̀sín, ẹ̀yin olè, ẹ̀yin oníjìbìtì. Ẹ sọ òtítọ́ fún àwọn ènìyàn. Kò sí kankan nínú church, kò sí kankan nínú mosque, kò sí kankan nínú odò Ifá.
Ẹ jẹ́ kí ìjọ ọmọlúwàbí kó jẹ yín lógún. Ìjọ ọmọ ènìyàn náà lò nílùú òyìnbó tí ìlú òyìnbó fi dá, kì í ṣe ẹ̀sìn. Religion is nonsense. Hey, b religion is nonsense. Irúfẹ́ àwa yìí, a ò gbọ́dọ̀ jẹ́ president. Ẹ ní gbọ́ nǹkan tó jẹ́ religion mọ́. Mo máa gbá wọlé pátápátá ni. Religion is nonsense. Ọlọ́run ló lo àwọn ènìyàn wọ̀nyí láti máa tú àṣírí yín wípé wọn ò mọ̀ yín, pé I don't know you. Ẹ̀yin lẹ́kàn sórí burúkú kiri ìgboro. Mùsùlùmí wo ló lè bọ́ ẹ̀ta nísìnyí tó lè sọ ọjọ́ tí màní máa kú? Torí pé ó ya Quran, mo lè bá Ọlọ́run sọ̀rọ̀ kó kú láàrin ọjọ́. Kìrìsìtẹ́nì mélòó ló lè bọ́ ìta nísìnyí tó nígbàgbọ́ nínú ọba Ọlọ́run, tó ní wípé máàní tó jó Bíbélì yìí o, mo fún ẹ lọ́jọ́ 7, mo dẹ̀ máa bọ́ lọ́wọ́ mi sọ̀rọ̀, ó dẹ̀ máa pa ẹ ò ká Bíbélì ni. Babaláwo mélòó ló lè bọ́ ìta nísìnyí wípé ó máa pe Elédùmarè, ó máa pe Ọ̀rúnmìlà wípé kó bọ́kùnrin yìí jà láàrin ọjọ́ 7 kó kú? Ẹ̀tẹ́ àṣírí gbogbo yín ti tú. Nǹkan tí mo ti sọ fún yín some years ago nìyẹn wípé irọ́ ló wà nínú àwọn ẹ̀sìn wọ̀nyí. Kò sí kankan nínú Kìrìsìtẹ́nì, kò sí kankan nínú Mùsùlùmí, kò sí kankan nínú ìṣẹ̀ṣe. Kónúkálukú kó di kọ́ṣọ́ ẹ̀ mú, kónúkálukú kó gbàgbọ́ nínú nǹkan tó bá wù ú. Ó lè dọ̀la kí sọ wípé òkè màlúù mo fẹ́ máa sìn. Tó bá ń sin màlúù, wàá bọ́ lọ́hùn níbẹ̀, torí Ọlọ́run ló dá màlúù. Tí gbàgbọ́ ẹ bá rọ̀, máa wọ̀kì fún ẹ. Ó lè dọ̀la kó sọ pé omi ló fẹ́ máa sìn. Tó bá sin omi, wàá bọ́ lọ́hùn níbẹ̀, torí pé Ọlọ́run ló dá omi. Tó bá ti gbàgbọ́ nínú àwọ̀kì fún ẹ. Kò sí nǹkan tó gbàgbọ́ nínú ẹ̀ tó ní wọ̀kì fún ẹ. Ok, jẹ́ kí lè gbé yín débẹ̀. Jọ fóònù yìí wọ lọ́lọ́run mi, jọ tó Ọlọ́run. Fóònù yìí jọ sọ mi láti àárọ̀ ìdí ọ̀la, má yẹ kí kó o. Jọ o sọ mi. Mo nígbàgbọ́ pé ìwọ ló lè sọ mi, ìwọ fóònù yìí. Jọ sọ mi. Mo fẹ́ kó sọ mi mọ́jú. Ẹ̀ mo dẹ̀ fẹ́ jí láyọ̀ àti àlàáfíà láàárọ̀ ọ̀la. Ẹ rí i pé màá jí. I will wake up. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ìwọ fi Ọlọ́run tiẹ̀ yẹn gbàdúrà fún mi pé kémi kó kílẹ̀ tó mọ́. Wàá rí i pé ẹ ò ní Ọlọ́run, Ọlọ́run ò mà yín. Nínú Bíbélì, àwọn tó jáde lọ́jọ́ kìíní àná tó sọ̀rọ̀ sí wòlíì, ó pe Ọlọ́run ẹ̀, ó kọ̀ mọ́ di kìnìún láti inú igbó ní kó ya wọ́n jẹ. Níbo lágbára yẹn wà? Ẹ ò mọ Ọlọ́run, ẹ tanra yín ni. Ní generation ọba Solomoni, ìwọ tó bá sì fi Bíbélì gbá àkútúkú ẹ lọ́nà ọ̀run, wọ́n máa jìyà kú gbèrègede ni. Ìwọ tó bá sì ń fi mùsùlùmí gbá, tó sì ń fi Kìrìsìtẹ́nì gbá, tó sì ń fi ìṣẹ̀ṣe kan gbá, believe on what you like to believe, but let humanity be first in your life. Ẹ jẹ́ kí ìjẹ́ ọmọ ènìyàn kó jẹ́ number one nígbèésí ayé yín. No matter who you be, religion cannot solve your problem. Religion cannot help you. Religion brings stupidity and hatred. Ẹ lọ máa wo comment máa nìyẹn. Ẹ lọ wo àwọn ẹlẹ́sìn wèrè tó pọ̀ jù ní abẹ́ ẹ̀. Ẹ máa rí àwọn ẹ̀sìn àwọn arìndìn ẹlẹ́sìn. Ẹ máa rí àwọn, ẹ lè rí Kìrìsìtẹ́nì kan kàbí aláwo kan tó máa comment, torí pé wọ́n mọ̀ wípé Ọlọ́run tí wọ́n ń sìn ó lè dágbèjà ara wọn. Ẹ jẹ́ kí orí yín lọ pé. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń pariwo pé ìjọba ò dá sí ọ̀rọ̀ religion, ìjọba ò lè dá sí. Ìjọba gán mọ̀ wípé irọ́ ni religion pa, ṣùgbọ́n ìjọba ò lè sọ síta torí wípé religion ni àwọn ìjọba ń lò láti dórí ipò. Tó bá ti fẹ́ ṣe program, tó bá ti fẹ́ ṣe ìdìbò, wọ́n lọ bá pastor, wọ́n lè bá àfáà, wọ́n lọ bá wòlíì pé kó bá àwọn ọmọ ìjọ wọn sọ̀rọ̀. Wọ́n ń fi yín sí ẹrú ni. Ẹ ò sin Ọlọ́run. Gbogbo politician àgbáyé, wọ́n mọ̀ wípé religion is a scam.
Both Christian, both Muslim, both Ìṣẹ̀ṣe, we are all scam. But wọn ò lè sọ fún yín torí ẹ̀yin ni wọ́n ń lò nígbà tó bá fẹ́ dìbò. Ó yá, ẹ bá wa sọ fún àwọn congregation yín. Tó bá yẹ pé mi ń sin Ọlọ́run, mo jókòó sínú ṣọ́ọ̀ṣì mi, ẹnìkan fẹ́ gbé àpótí ìdìbò governor, ó wá bá mi ní ṣọ́ọ̀ṣì mi, wá ní kí ó ní Ọba Solomoni, ó yá, gba 1 billion yìí, bá mi sọ fún àwọn ọmọ ìjọ pé kán dìbò fún mi. Ṣé tọ́lọ́run ni mò ń ṣe? Ṣé mo béèrè lọ́wọ́ ẹnìyẹn wípé ṣé ìwà, ṣé mo béèrè lọ́wọ́ Ọlọ́run pé ṣé ẹnìyẹn, ṣé ìwà gidi wà nínú ẹ̀? Ṣé ó lè tún Nàìjíríà ṣe lóòótọ́? Ṣùgbọ́n tá a bá ti gbowó káwọn olórí ẹ̀sìn tí wọ́n ní pé kó sọ fún àwọn ọmọ ìjọ wọn ni wípé lágbájá báyìí nìkan dìbò fún, ìbá ìjẹ́ èèyàn burúkú, ìbá èèyàn jẹ́ dáadáa, wọn ò fẹ́ mọ̀ nígbà tó bá ti wọ̀. Ṣé ìgbésí ayé nìyẹn? You people, you have deceiving yourself, man. Tí ẹ ò bá lọ ṣiṣẹ́ lé nǹkan tí ọba Solomoni ń sọ, gbogbo yín lẹ máa tẹ́ látòkè délẹ̀ yìí. Religion is a nonsense. Ọba àgbáyé ló sọ bẹ́ẹ̀. Both Christian, both Muslim, both herbalist, you are nonsense. If you don't see somebody that can tell you, go and tell yourself. You don't know God. God does not know you. Stop stupid. Stop fooling people. Stop fooling people. Wọ́n máa ṣe bíi pé àwọn ọmọ Ọlọ́run, Ọlọ́run ò mọ anybody, Ọlọ́run ò mọ̀ yín. Ọba aláàánú lọba táwa ń sìn, ọba tó dá ayé àti ọ̀run, ọba aláàánú ni. Kò dẹ̀ ní sọ pé k'anybody wá sí ẹrú òun, torí aláàánú ènìyàn ni. Òun ló máa ń kẹ́ wa, òun ló máa ń gẹ̀ wá. Kò rán wa pé ká wá sí òun. Nǹkan tó kan Ọlọ́run ni wípé kí tún tọmọlàkejì mi ṣe, kọ́ ọmọlàkejì mi náà tún tèmi ṣe, kí nífẹ̀ẹ́ ọmọlàkejì mi, kí nífẹ̀ẹ́. Ọba yìí náà ló máa rọ̀jò fún wa, òun ló máa fẹ́ atẹ́gùn fún wa, òun ló máa ran ọ̀run fún wa. Tó bá fẹ́ kọ́lé láyé, agbára ẹni, kì í sagbára Ọlọ́run. Ọlọ́run ráyè yẹn. Tó bá mọ̀ pé òun ẹ̀ láti kọ́lé, wà tẹ́pá mọ́sẹ́ ẹwọ́ ẹ̀, wà dẹ̀ lọ brain ẹ̀. Tó bá wùn ẹ́ láti lọ sí school, ìyá àti bàbá ẹ ló máa rán ẹ, àbí kó wá ẹni tó máa ràn ẹ́ lọ́wọ́. Ọlọ́run kì í rán èèyàn ní school, Ọlọ́run kì í kọ́lé fẹ́yàn, Ọlọ́run kì í fẹ́yàn lówó, Ọlọ́run kì í print owó. Gbogbo àwọn ìgbàgbọ́ orí burúkú tẹ́ nìyẹn. God does not have time for that. Tí Ọlọ́run ní pé kó fún yín ní ẹ̀mí, kó fún yín ní atẹ́gùn, kó fún yín ní iná, kó fún yín ní oòrùn, kó fún yín lómi. Ìjẹ́ ọmọ ènìyàn yín wà lọ́wọ́ yín, kò sí lọ́wọ́ Ọlọ́run. Èmi ọba àgbáyé wá ń sọ̀rọ̀, ẹnìkan wá bọ́ ìta ní aláwàdà lọ́ba Sólómọ́nì. Mo ń fi yín sí ẹ̀yẹ nì. Ọ̀rọ̀ yín ò gbà pé kéèyàn bá yín serious. Mo ní kẹ́yìn mùsùlùmí kẹ́ fún mi ní Prado jeep, wípé mo fẹ́ di mùsùlùmí. Mo ń fi yín sí ẹlẹ́yà ni tẹ́ ẹ̀ bá tí mọ̀. Nígbà tó jẹ́ wípé àwọn sèyíkì, àwọn àfáà gidi, wọ́n wà níbẹ̀ tó ń lọ yọ blọọkì kan tó lè jẹun. Yèyé Ọ̀ṣun tó dé lánàá, ẹ fún ní jeep, ẹ fún ní mọ́tò, ẹ fún nílé, ẹ fẹ́ rán lọ sí Mẹ́kà. Àwọn mùsùlùmí tó ti wà níbẹ̀ tẹ́lẹ̀ tó rí ṣe nǹkan, kílẹ̀ ń wò tẹ́lẹ̀ tẹ́ ràn wọ́n lọ́wọ́? Mò ń fi yín ṣe lẹ́yà ni. Ilé tí èèyàn bá fi èrú kọ́, èrú ló máa ń wó. Àwọn arìndìn nìkan ní gbogbo nǹkan tí ẹ ń ṣe yẹn lè mú. Tó bá wọn kẹ́ ra jet fún Yèyé Ọ̀ṣun, billion, thousands of people sì máa kúrò ní Islam. Ọba àgbáyé ló sọ bẹ́ẹ̀. Thousands of people máa kúrò ní Islam, thousands of people máa kúrò ní Christianity, thousands of people wọn ò ní lọ ṣọ́ọ̀ṣì mọ́, wọn ò ní lọ mosque mọ́, wọn ò ní ṣe ìṣàṣe mọ́. Ọba àgbáyé ló sọ bẹ́ẹ̀. A rán mi sí yín láti wá là yín lójú ni, láti wá bá yín sòtítọ́ ọ̀rọ̀. Tó bá wá wù yín, ẹ lè rán mi lẹ́wọ̀n. Tó bá wù yín, ẹ lè rán assassin fún mi. Tó bá wù yín, ẹ lè pa mí. Kí àrá wá pa bàbá alákú, bàbá ìyá aláya yín, gbogbo yín ẹ̀ ní kú rí. Ẹ rò pé bí a mú bẹ̀rù èèyàn ni. Level mi ti kọjá tí wọ́n máa bẹ̀rù anybody. I don't fear anybody. Anybody mo pè. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ òtítọ́. Ẹ sọ fún àwọn ènìyàn wípé ọ̀nà rèé, ìjẹ́ ọmọ ènìyàn, ẹ wà ẹ̀sùn àlàáfíà, ẹ wà ẹ̀sùn peace. Mo ti máa ń sọ fún ẹ̀yin ènìyàn, ẹni àfa tẹ bá ti tó bá ti ń wà ẹ̀sùn religion fún yín, ẹ fi èpè bá ayé ẹ̀ jẹ́. Ẹni pastor tẹ bá rí tó bá wà ẹ̀sùn religion fún yín, ẹ fi èpè bá ayé ẹ̀ jẹ́.
Ẹni oníṣẹ̀ṣe tó bá wàásù religion fún yẹn, fi pé báyé ẹ̀ jẹ́. Ẹ wàásù ìfẹ́. That is only preaching that I want to hear. Ìfẹ́. Ọba Solomoni, kí la lè ṣe fún ọba Solomoni táyé ẹ̀ máa fi da? Kí lọ́ba Solomoni máa ṣe fáwọn àfa táyé wọn máa fi da? Kí làfa máa ṣe fún Kìrìsìtẹ́nì táyé ẹ̀ máa fi da? Ó tán, nǹkan tó kàn wá nìyẹn. Nǹkan tó bá wọn kó lókàlùkù gbàgbọ́, kó gbàgbọ́ ẹ̀ sínú yàrá àtórí ẹ̀. Don't use your own belief to disturb another person's belief. Stupid people with stupid category and stupid knowledge. Wọ́n ní ọba Solomoni aláwàdà ni, àìrá máa pa gbogbo yín dànù ni, ẹ̀ ní sórí rẹ̀ máa sán kò ní. Èmi aláwàdà. Àwọn ìjọba yín, wọ́n mọ̀ wípé ọba Solomoni ẹ̀dá kan ni ní gbogbo Nàìjíríà. Òpó kan ni ọba Solomoni ní gbogbo àgbáyé. Wọ́n lè má recognize mi, wọ́n lè má fún mi ní salary. But gbogbo Nàìjíríà mọ̀ pé ọba àgbáyé òpó kan ni, èèyàn kan ni. Wọ́n lè má pè mí wá sábújá o. Wọ́n lè má pè mí wá sí ilé ìgbìmọ̀ aṣòfin. But people know that King Solomon is a somebody, whether they like it or not. Because wọ́n mọ̀ pé tí wọ́n bá approve ọ̀rọ̀ ọba Solomoni, iṣẹ́ wọn máa já. Wọn ò ní rí Kìrìsìtẹ́nì lò mọ́, wọn ò ní rí Mùsùlùmí lò mọ́ nígbà tí wọ́n bá fẹ́ dìbò. Ìdí nìyẹn tí wọ́n fi fi mí sílẹ̀ sáyè mi. Ẹ rò yí pé wọn ti lè, ẹ rò yí pé wọn ò ní agbára tí wọ́n lè wá fi arrest mi láti jẹ́ ẹni. Wọ́n mọ̀ pé òtítọ́ ọ̀rọ̀ mo bá wọn sọ. Àbẹ́ rò yí pé Tinubu ò mọ̀ pé òun yẹ kóun wá arrest mi láti jẹ́? Àbó ẹ fẹ́ sọ fún mi pé Tinubu ò kí ń gbọ́ mi? Ó mọ̀ pé òtítọ́ ọ̀rọ̀ mo ń sọ. Ó dẹ̀ mọ̀ pé mi ò sọ láti fi wájú rẹ anybody. Mi ò sọ torí ti Kìrìsìtẹ́nì, mi ò sọ torí ti Mùsùlùmí, mi ò sọ torí ti oníṣẹ̀ṣe. Mò ń sọ̀rọ̀ mi generally, general. Òtítọ́ lèmi máa ń sọ̀rọ̀ lé lórí. Kò sí èyí tó kàn mí. Mi ò sọ̀rọ̀ torí tí kí oníṣẹ̀ṣe lè help, kó lè like mi. Mi ò sọ̀rọ̀ torí pé kí Kìrìsìtẹ́nì lè like mi. Mi ò sọ̀rọ̀ torí pé kí Mùsùlùmí lè like mi. I say, I talk generally. Tó bá ṣe rí la máa ṣe sọ. Kì í ṣe pé mo ń sọ fún benefit kan. Mo ń sọ torí ti ìgbésí ayé àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn wa. Torí ayé tiwa yìí ti bàjẹ́ finally. Generation àwa yìí ó ti bàjẹ́. Kò sí nǹkan tẹ́ lè ṣe sí. Ṣùgbọ́n mo ń sọ gbogbo nǹkan tí mo ń sọ because of our next generation, kí iye wọn lè sí. That is why I'm talking every day. Next generation, wọn tó bá sọ̀rọ̀ Kìrìsìtẹ́nì lójú wọn máa gbá etí ẹ̀ ni. Next generation tó bá sọ̀rọ̀ Mùsùlùmí lójú wọn máa gbá etí ẹ̀ ni. Next generation tó bá sọ̀rọ̀ ìṣẹ̀ṣe, wọ́n máa gbá etí ẹ̀ ni. Nǹkan tó máa jẹ wọ́n lógún ní ìfẹ́. Tó bá ti jẹ́ ènìyàn, kájọ love ara wa, ká help ara wa, ká ṣe nǹkan tó lè mú lọ síwájú bá ìlú wa. Kì í ṣe religion òfò tẹ́ ń dá sílẹ̀ tẹ́ fi ba ayé gbogbo àwọn ènìyàn jẹ́. Ọkọ, ìyàwó ò gbọ́ tọkọ mọ́, ọkọ ò gbọ́ tìyàwó mọ́, torí ti religion òsì rádaràda tí ẹ̀ sìn. Tí ò bá jẹ́ wípé owó tí mo lọ ń pín ní ṣọ́ọ̀ṣì ni, ẹ rò pé ẹ fẹ́, nǹkan méjì ló máa ń gbé mi lọ sí ṣọ́ọ̀ṣì. Ijó àtowó, tó mo like máa jó, because ijó yẹn mo fi ń dípò exercise mi. Tó bá fẹ́ sin Ọlọ́run, inú ẹ̀ ló máa ti sin Ọlọ́run. Nǹkan méjì tó máa ń gbé mi lọ sí ṣọ́ọ̀ṣì ni ijó àti owó tí mo lọ ń pín ní every Sunday yìí láti fi relieve àwọn èèyàn. Kí ni tèmi pẹ̀lú rádaràda tẹ́ ń ṣe ń bẹ̀? Wetin concern me about that? Ijó ni mo lọ ń jó ní ṣọ́ọ̀ṣì. Tẹ́ bá ṣàkíyèsí, èmi máa stagger ní ṣọ́ọ̀ṣì ni. Èmi máa ti mú ẹnẹ kí ó gbáre kí tó wọ ṣọ́ọ̀ṣì. Máa ti mú ẹnẹ kí. Mo fẹ́ lọ ṣe exercise ni, mi ò lọ sin Ọlọ́run níbẹ̀. Tí bá fẹ́, Ọlọ́run ò tẹ̀ sọ pé ká sin òun. Tó bá ti nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ, kò tí múná Ọlọ́run dùn nìyẹn. Torí Ọlọ́run ò wá láti mú wa lẹ́rú. Ọba onífẹ̀ẹ́ lọ́lọ́run ti tiwa. Kì í ṣe ọba tó máa mú èèyàn lẹ́rú. Kì í ṣe ọba tó máa ń níyàn lára. Kì í ṣe ọba tó máa sọ pé ṣe báyìí tipátipá. Kò síṣẹ́ tó fẹ́ rán wa. A ní kankan tá fẹ́ ṣe fọ́lọ́run. Gbogbo iṣẹ́ Ọlọ́run ló pé. Ṣé ẹ gbọ́ rí wípé, hello ẹ̀yin ènìyàn, ẹ má bínú, oòrùn ò ní lè ràn lénìí. Hello ẹ̀yin ènìyàn, ẹ má bínú, màlẹ́kà tó wà nídìí ilẹ̀ mímọ́ kò tí ì jí, ó sùn, ara ẹ̀ ò dá. Hello ẹ̀yin ọmọ ènìyàn, ẹ má bínú, alẹ́ òní lẹ́ lénìí. Màlẹ́kà tó ń control ilé ìtàlẹ́ fi ń lẹ́, màlẹ́kà yẹn ò sí láràndì. O ti gbọ́rú ẹ̀ rí? Iṣẹ́ Ọlọ́run pé, ẹ ò lè fi kún, ẹ̀dẹ̀ lè yọ kúrò. Ẹ̀yin èèyàn, ẹ má bínú, olókun máa gbẹ lénìí. Màlẹ́kà tó control olókun kò sí. Ẹ̀yin èèyàn, ẹ má bínú, omi olókun ò ní jà lénìí.
Torí màlẹ́kà tó wà níbẹ̀, ara ẹ̀ ò yá, wọ́n gbé lọ sí hospital. Gbogbo rí mọ̀mọ́ wí kántankàntan, ìtàn òfò nínú mọ́sálásí, ìtàn òfò nínú ṣọ́ọ̀ṣì, ìtàn òfò nílédì. Wọ́n máa purọ́ fáwọn ènìyàn, àwọn onírọ́ òfò. Let's tell ourselves truth. Ẹ̀yin ìjọba Nàìjíríà, tí ẹni pásítọ̀ bá wá fẹjọ́ pásítọ̀ kan sùn wípé, tí ẹni pásítọ̀, àfáà, àwọn babaláwo bá wá fẹjọ́ anybody sùn wípé ó sun Kòránì, wípé kẹ́ lọ gbé, ẹ mú ẹnìyẹn, kẹ́ tì mọ́lé, kẹ́ dá kẹ́ ran, kẹ́ lọ yẹgi fún, torí olórí burúkú ẹ̀dá ni, torí wípé wọn ò sí kí ni, wọn ò ní sẹ́ lápá. Ṣèbí ìwé Ọlọ́run lẹ pé, tí Ọlọ́run yẹn ti kú ni? Ṣèbí ìwé àlá lẹ pé, tí àlá ti kú ni? Ṣèbí ìwé God lẹ pé, ṣé God ti kú ni? Ṣèbí ìwé Elédùmarè lẹ pé, ṣèbí Odù Ifá lẹ pé, ṣé Ọ̀rúnmìlà ti kú ni? Ṣé Elédùmarè ti kú ni? Àwọn aláìníṣẹ́ lápá, ọmọ rádaràda, wọ́n gbé fìlà òfò sórí pẹ̀lú láwà ní rédèrèdè, wọ́n wọ kóòtù gangan gan, wọ́n máa wàásù òfò kiri. Kò sí ìfẹ́ gangan nínú wọn. Wọ́n ṣèbàjẹ́ ju babaláwo lọ, wọ́n ṣèbàjẹ́ ju babaláwo lọ, wọ́n ṣèbàjẹ́ ju ritualist lọ. Tó bá ń wá pé níbo ni ìpànìyàn ritualist wà, ẹ lọ sínú church, kẹ lọ sí mosque. Àwọn apànìyàn, àwọn èèyàn rédèrèdè. Ọlọ́run ti yẹ̀yẹ́ gbogbo yín. You never see anything. 5 years to this time, àwọn èèyàn máa jáde, wọ́n máa fi Bible nù dí, wọ́n máa fi Quran nù ìdí tó bá yàgbẹ́ tán. Ọba àgbáyé ló sọ bẹ́ẹ̀. Àṣírí yín ti tú. Ẹ̀yin ìjọba, Ọlọ́run ti dé sí Nàìjíríà o. Tí ẹ bá mọ̀ òtítọ́, ẹni ìjọba tó bá mọ̀ òtítọ́ tó bá sọ, àrá máa pa ìjọba náà o. Ọba àgbáyé ló sọ o. Ẹ má torí tipẹ́ tí ń lo àwọn ará bíi nígbà tẹ́ bá fẹ́ dìbò, ẹ má bá wọn sòótọ́ ọ̀rọ̀ o. Kò sí nǹkan tó jẹ́ religion. Religion ò exist. Religion is not exist. Let people know that ìjẹ́ ọmọ ènìyàn, ìfẹ́ ara wa, ó ṣe kókó. Tí a bá nífẹ̀ẹ́ ara wa, tí Kìrìsìtẹ́nì bá bọ́ sórí òyà, àní máa bẹ̀rù o. Tí Mùsùlùmí bá bọ́ sórí òyà, àní máa bẹ̀rù o. Tí oníṣẹ̀ṣe bá bọ́ sórí òyà, àní máa bẹ̀rù o. Kò sífẹ̀ẹ́ o nínú religion òfò tẹ́ dá sílẹ̀ o. No, no love in religion. Religion is a scam. Say no to religion in Nigeria. This is what I want to tell you. Ẹ̀yin àfáà, à ń dúró o. Ẹ̀yin Mùsùlùmí, ẹ̀yin Kìrìsìtẹ́nì, à ń dúró. Ẹ̀yin oníṣẹ̀ṣe, à ń dúró. Kẹ́ bá Ọlọ́run yín sọ̀rọ̀, kí Mùsùlùmí kó pe Allah kó pa mọ́ni tó jókòó rán nìyí. Kí ẹ̀yin Kìrìsìtẹ́nì kẹ́ gbé God yín kí ó pa ọkùnrin tó jó Bíbélì yìí láàrin ọjọ́ 7. Kí ẹ̀yin oníṣẹ̀ṣe kẹ́ pe Elédùmarè yín, kí Elédùmarè yín kó pa ọkùnrin tó jó odù Ifá yìí láàrin ọjọ́ 7. A lè mọ̀ pé ẹni Ọlọ́run ẹ a fẹ́ rí Ọlọ́run yẹn ní Nàìjíríà o. Ṣùgbọ́n tá a bá padà rí, gbogbo ẹ̀sìn yẹn máa, gbogbo ẹ̀ máa padà parun ni. Àṣẹ ti gùn bẹ́ẹ̀, ọba àgbáyé ló sọ bẹ́ẹ̀. Kẹ́ lọ́kọ́ dé tèmi sílẹ̀. Àwọn Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí í yẹ̀yẹ́ yín. Ọba tó dá ayé àtọ̀run, ó ti bẹ̀rẹ̀ sí í yẹ̀yẹ́ gbogbo yín. Very soon, ẹ̀rí kan tó you never see anything. Àwọn èèyàn sì máa fi Bíbélì nùdí, wọ́n máa fi Koran nùdí, torí pé ẹ ti bà ẹ̀sìn jẹ́. Same to all of you. Pọ́. Bye for now.